Inú àwọn tí wọ́n rí pàṣán rìbá tí wọ́n wá sí wáàsí rẹ̀ fún gbogbo ayé, wáàsí náà lápẹ́, òun ni General Olúṣẹ́gun Ọbásanjọ́, olórí orílẹ̀-èdè ìlànà. Ǹjẹ́ lè wádìí ní o, ọ̀rọ̀ tí President Ọbásanjọ́ as a president, the then president, tí sọ́ọ̀ta ni wípé, "If you ask me what the worst thing in the world is, I will say it is interest." Ọbásanjọ́ níbẹ̀ yẹn bá bí mi pé gbogbo nǹkan tó burú láyé, which one is the worst of them all? Èwo ló burú jù? Ọbásanjọ́ níbẹ̀ yẹn bá bí òun béèrè yìí, òun ó sọ pé interest ni. Ẹ wá ní kí ni bàbá rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́. Mo fi lẹ́ni tí pàṣán, gbogbo ẹni tí ó mọ̀ pàṣán rẹ̀ bá ní ló fi rò pọ́ dà. Ọbásanjọ́ ní nígbà tó ń wà as president in Nigeria, ẹnìkan ò lè ní access sí record àtowó tí Nigeria ní àti gbèsè tó jẹ tó jò ń lọ. He asked for the record pé ajẹ́gbèsè, ajẹ́gbèsè, èló la yá. Ó ní what is on record ní pé Nigeria yá gbogbo tí a yá pátá títí di 1999 náà lọ́básanjọ́ jẹ́ olórí orílẹ̀-èdè lẹ́ẹ̀kejì ní wí o. $5 billion. How many billion dollars? $5 billion. Kọ́dẹ̀ lè lọ gbogbo ọ̀rọ̀ tí ń wí lórí internet díẹ̀ láti verify. General Ọbásanjọ́ lóhun tó wá bẹ̀rẹ̀ for another record. Ibá àti ń san, government after government ni wọ́n san, wọ́n service debt wa. Èló láti san, èló ló kù? Ó lóhun discover pé a ti san a total of $28 billion in servicing a debt of $5 billion. Kẹtàn bọ́bá ẹgbẹ́ yìí ní bọ́yá Ọbásanjọ́ ní pé if you ask me what's the worst thing in the world is. Òun wá ní what? 28, 5, níbo ní 20 Lọ́lọ́ àrùn wa ní sorry sir, kò tí ìtàn o.
23, ibo ló lọ?
And we still owe 16 billion. Sẹ́rí pé what the worst thing in the world ní bá bíyàn lóòtọ́ is interest. Nígbàtí pàṣán wọn kẹnìkọ̀ọ̀kan ẹ̀yìn sí kàn wá gbogbo ń tàà ń bá yí kìdì sí náà interest kún. Gbogbo à ń yáwó à ń yáwó, ńgbàtà yá 5 billion, ẹwọ́ yí tá padà ń lọ san almost 44 billion. Bàbá sì san gbà wọ́n bá ipò nílá tún fẹ́ san, bóyá yóò ti di 80 billion. Torí náà lẹ́yìn pọ́lọ̀ ní ọ̀dá aburú ńláńlá ni. Mo fi ní lẹ́yìn tó bá sanjọ́ yìí, ẹ̀tún wádìí ládúgbò tí àbí lù yín. Bàbá kan tó ti nílé tí ò ní mọ́, òun ni ẹbí pé sí wúmbẹ́ ń bí rìbá bí ò sí.
Ọlọ́mọṣẹ́ àjárí yín pẹ́. Oníbèèrè yìí oníbejì ni wọ́n ṣe. Wọ́n nígbà tí ẹ̀ ń bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, sọ ẹ dárúkọ àwọn ọkùnrin méjì tí kan wà Jánnà torí pé torí eṣinṣin, ìkejì ó sì wọná tó níná ni ẹ̀bá wa náà ti dárúkọ ńgbà tọrọ pọ̀ tààlù Jánnà àkọ́kọ́ nìyẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé ṣe a lè ṣe court marriage àbí ká gba certificate bẹ́ẹ̀ ní sharia court pé láti fi back up pé àwa náà ṣe wedding, maybe for the purpose of travelling or other things like that. So kí ni Islamic view, sir?
Ẹ ṣeun. Ìbéèrè alákọ̀ọ́kọ́, àsìkò ló jẹ́ kí n kàn lọ bí tí ọ̀pọ̀lọpọ̀ tí mo sọmọ kàn lọ bí pọ́ìntì ta fẹ́ lọ ni. Àmọ́ngbàdẹ́ ti béèrè yìí, ọdá ká sọ débẹ̀ náà. Ànábì sàásọ́làm ní àwọn méjì, ẹnìkan tàtàrà náà àtàtàrà èsìnsìn ọwọ̀ náà àti sọ tí ẹ̀ òun lẹ́ni tó ní ọkàn ọfojú kéré ẹ̀gá sísinsin ní orúkọ òsàyí. Gbogbo tí èyàn bá pa lókọ̀ nǹkan mí lẹ́yìn Ọlọ́run ọ̀sẹ̀bọ̀ kọ́dà bó jẹ́ sínsìn. Ẹnìkejì wá ní à ẹ̀rẹ́ mi ò kọ́dà bí ò tó sínsìn, kọ́dà bí ò ṣe kíni? Bí ò tó sínsìn, èmi ò lè pa nǹkan kan ló kọ̀ nǹkan mí lẹ́yìn Ọlọ́run.
Subhanallah.
Ọ̀nà à ń bọ́ sọ́rọ̀ ń pé kíní, wọ́n bá gbé orí ẹ̀. Ànábì ní tó sọ ọ̀dọ́mà àlìjánnà. Òun kọ̀ láti wọ́n náà wò ó pé à kódé sínsìn torí tọ́lọ̀ ń fẹ́ lò làníyàn rẹ̀. Òun lolúwa fẹ́ ní lan yanala Allaha luhumuha wala dima'uha. Ẹran léyàtọ̀ ọpa kò sí tọ́lọ́wọ́ ọfẹ́ jẹ̀ sí, kò sí tí ó fẹ́ràn sí, ẹ̀yin náà lẹ́jẹ̀ nǹkan yìí. Àmẹ́nu tọ́lọ̀ ń fẹ́ ni pé ní lóókọ Ọlọ́run. Nǹkan ní tóbi ní ó kéré ní lẹ́yìn bá ti lè pa lóókọ nǹkan mí lẹ́yìn Ọlọ́run, ọ̀dà nǹkan pọ̀ mọ́ o. Torí náà bá di ìfìhun ti rínú. Ìbéèrè ẹlẹ́ẹ̀kejì, inú mẹ́dùn àwọn oníkọ́ọ̀tù wọ́n jòkó yìí. Honorable Justice Kamaluddin Abdullatif. Àwọn ó tún lè ṣàlàyé rẹ̀ fún àti ẹ̀bá ìpé kọ̀ sásìkò, àmọ́ ẹ jẹ́ kí n gbẹnu wọn sọ́wọ́n bá àsìkò yìí náà.
Alhamdulillah, àtàwọn àtẹ̀mí náà, you must know, lawyers làwa méjèèjì náà. Bá ti kéwú náà la ké òfin.
Ọlọ́run jẹ́ àríyìn pẹ́sà.
In tí à ń ṣe Nàìjíríà, kò síbì kankan tó gbé sàtífíkéètì máríèjì mọ́sálásí dé tí ó wọ̀nú òfin.
Alhamdulillah.
Because òfin wá recognize ìyàwó tá a ṣe lójú ọ̀nà ẹ̀sìn.
Alhamdulillah.
Wọ̀lọ̀ wá mọ̀rú ẹ̀sìn tí ọba fi ṣe. Kí Mùsùlùmí ọmọ jẹ́ nìkan halẹ̀ mọ́ àbí dẹ́rùbà ń pé ẹ̀ tí properly document marriage yíya Àbíkẹ́ wá court, ọ̀rọ̀kọ̀rọ̀ ni. Òfin Nàìjíríà títí di bá ti ń lò lọ yìí, ọ recognize pé bẹ́yàn bá fẹ́ra wọn lójú ọ̀nà tẹ́yàn fi fẹ́ra wọn ní no Mùsùlùmí, ẹ sì fún wọn ní certificate. Bẹ́yàn bá tẹ̀ wá tún dé ládé irú ọ̀dọ̀ wa ń Kwara, ọlọ́jẹ́ gbàdúrà tí wa, yọ́ bá lọ́ọ̀dọ̀ àwọn honorable justice, Sharia Court of Appeal yóò issue marriage certificate. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Mùsùlùmí látara ignorance àbí àìkántọ́ yẹ kákàkún, lẹ́yìn ìgbà tó gba sàtí tọ́lọ́n tán, ìyàwó tún wá pé àfikáwọn lọ gbá di kọ́ọ̀tù náà. Kí wọ́n sọ ewu tó wà ń bẹ̀ fún ọbọ̀ bá máa ewu tó wà ń bẹ̀. By law, tí ọba ti lọ lọ ṣerú marriage yìí fún rẹ̀ ló ti nullify marriage táwọn àfáà ṣe kọ́lá láwú kọ́lá rọ̀sùn. And tó bá dọ̀la, èyí tó kọnu súnà Ọlọ́run, òun ni pọ́kùnrin ní kọ́ máa kò láyé, súnà Ọlọ́run. Bẹba wọlé kọ̀ọ̀kan nísìn, ẹ̀rí pé ẹ́ka mẹ́wàá kẹ tó kàkàkànlá pé a bàbá lọ, ìyàwó kú lọ́wọ́ àfọ̀kọ́lẹ̀, bọ́lọ̀ tí ma sábà tónù. Bọ́bá tó ti ẹ náà bẹ́ẹ̀, ó ti dẹ̀yìn rẹ̀ rú látójú ayé rẹ̀. Torí pé pẹ̀lú court marriage yìí nìkan, certificate ìyàwó rẹ̀ ní lọ́wọ́ yìí, ó lè lọ pé ní kò sí tí ń jẹ́ ogún ò pé ẹ̀ fàráìdù kan, ṣẹ̀ríà kan ní ẹ fún bàbá kan nìkan, ẹ fún ìyá kan nìkan, ẹ fún ẹnìkan. Ta ló lè foundation rẹ̀ bẹ́ẹ̀? Ìwọ ni o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní obìnrin ilé tó lọ́nà tí ṣẹ̀rí ọgbà tó, and ó ti fún ní weapon tó wà potent enough to do that. Pẹ̀lú pé wọ́n kàn rúkẹ́ ẹ̀bí wọ́n kàn fún wa ní ìwé ẹ̀rí. Kọ́dẹ̀ yìí tí ọ̀pọ̀lọpọ̀ náà padà ń wá ń rí lójú ayé jẹ́ kó tó kú náà, ọwà afẹ́fẹ́ ìyàwó kejì. Ó tó bẹ́ẹ̀. Ó ṣe kí ni? Ó tó bẹ́ẹ̀. Tọ́ bá ti ní sàtífíkéètì court marriage lọ́wọ́, òfin ọ̀gbọ́ láyé. Ìtumọ̀ court marriage nù one man, one woman. Tọ́ akarafọ́kùnmọ̀ wọ́n ní kọ́dà kò sọ̀rọ̀ high court, kọ́dọ̀ ò lè lọ lower court kọ́ fẹ́ fẹ́ dissolve marriage tí wọ́n ṣe ní registry high court. Torí náà, a lot of dangers lọ́wà inherent ìní tọ́mọ ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí lọ tọrọ ara ẹ̀bọ̀. Mo sì ń repeat ẹ̀, kò síbi tí ó lè gbé sàtì mọ́ṣálásí dé. Ibi tán bá ní ti kọ́ọ̀tù làwọn nídìí, go and get that of Sharia Court of Appeal. Òtìyẹ Sharia Court of Appeal lè ṣe kọ́ọ̀tù abẹ́lé. Honorable justice bẹ́ẹ̀ ti rí tí wọ́n ń fáyà tí wọ́n ń ṣe wá síhun ọlọ́pàá nù lẹ́yìn wọn status judge high court ní Sharia Court of Appeal card. If you are a grand cadi of a state, you are like chief judge of that state. Bọ́lọ́pọ̀ ó ti tẹ̀lé gbogbo adájọ́ high court ní tẹ̀lé adájọ́ Sharia court yìí náà. Torí náà, ẹni tó bá fọ́ràn ààrẹ lọ́tọ̀rọ̀ ààrẹ bọ́ wàhálà ni ọlọ́tọ̀rọ̀ ààrẹ bọ́. Allahu
Jazakumullahu khairan. Lábẹ́bẹ́ oníbèèrè bèèrè wípé ẹ bá wa sọ̀rọ̀ nípa at-tawhid, a sì tí máa gbọ́n kankan tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà ní al-ikhlas. Ǹjẹ́ kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin méjèèjì yìí?
Al-ikhlas, at-tawhid, ojú kan náà méjèèjì. Àmọ́ tawhidu kó nǹkan mí sínú yàtọ̀ fún tó tún kún ìkìláàsù ni. Àti ìkìláàsù àti tawhidu ojú kan náà wọ́n lọ lọ́nà wo? Ta bá ní tawhidu, ìtumọ̀ ẹ̀ ní pé ìmọ̀ Ọlọ́run ní ọ̀kan, ìsìsìn Ọlọ́run ní ọ̀kan. Bàbá ń sọ̀rọ̀ ìkìláàsù, ìtumọ̀ ẹ̀ náà ní pé gbogbo ẹ̀sìn rẹ̀ òwọ́n mú aspect pé kí ni ìsìn Ọlọ́run nìkan.
Tàwíìdù ó kó sí lọ́un nìkan sínú, yóò tó kó ìmọ̀ Ọlọ́run nìkan sínú. Àmọ́ ń tá ń pè ní ìkìláàsù ní pé gbogbo ẹ̀sìn rẹ a gbọ́dọ̀ kẹfín Ọlọ́run, gbọ́dọ̀ kẹfín náà àníyàn rẹ pò tó ń se nítorí nǹkan míì, àyàfi kó jẹ́ nítorí ti Ọlọ́run ọba nìkan. Òun lẹ́rí ọ̀rọ̀ ríyáwù táwọn bàbá wa ìmáàmù wí in tó jẹ́ di ṣíríkùnú, torí gbẹ́ngbà tó bá ń kírun tó se pá níyàn rẹ ní pé káwọn yóò fi máa yìnyàn pé àà bí wọ́n bá ń kírun báyìí, àà bí wọ́n bá ń tànkàrá báyìí, a jẹ́ pé ìkìláàsù sínú ẹ̀sìn rẹ̀, kìí ṣe torí tọ́lọ́m nìkan ló fi ń sìn. Torí náà àwọn méjèèjì ọ̀yàtọ̀, wọ́n kàn fẹ́nu jura wọn lọ ni. Wallahu ta'ala a'lam.
Jazakumullahu khairan. Hayyakumullah, ó sì kù.
Bóyá ká bèèrè kan sí, torí ẹ̀yin náà ti mọ prógrámù wa, àsìkò òrùn náà sì tó tó, ẹmọ́bìnú. Alhamdulillah, wọ́n sì ti fún wa ní ìró dùnú ipé halcom bẹ̀m̀bì ní gbogbo ọjọ́ Sátọ̀dẹ̀. Ṣe rọ́rọ̀ tàwíìdù, ọ̀rọ̀ ṣíríkù, bàbá jòkó ń bí wákàtí 10 lónìí à ní sọ tán. Àfi bẹ́yìn náà bá sì gbọ́rọ̀ wákàtí 10 ẹ gbàgbé gbogbo ẹ̀ lẹ́ẹ̀kan náà. Àfi kí èèyàn ọmọ wá lé díẹ̀ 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 díẹ̀, èyí tí ọba tún yé ẹmọ wá béèrè, Ọlọ́run ó sì rọrùn bẹ́ẹ̀ fún ẹjá gbẹ́yọ̀ kan sí.
Náà wọ́n ní ọdún káyókáyó tí wọ́n máa ṣe, wípé kí ni ojú tí Islam fi wò?
Tọ́. Arọ ọ̀nà madákhìlú ṣaitan, madákhìlú ara àwọn ilẹ̀kùn tí ṣaitan ní sí kalẹ̀ kọ́lọ̀nkọ́ bá wa tí ọ̀kan lélẹ̀ iná. Ṣẹ́rí tí Islam wí ń pa káyókáyó, òun lọ́pọ́sìtì tí ń jẹ́ káyókáyó yìí o. Ṣẹ́mọ̀ pé tán bá ní káyókáyó, kéèyàn jẹun náà àbí? Bábá ipá ló kọ tápò kọ tí Islam sọ ọjọ́ tá ń pè lọ́jọ́ káyókáyó yìí, kí ló kọ tó sọ? Má jẹun, má jẹun, má gbàwẹ̀, má gbàwẹ̀. Wàláhì bá nẹ́bì ti wí nù, sallallahu alaihi wasallam. Àwa wá ní káyó káyó, àmọ́ bí ó ti wọlé tọ̀ wá. Èyí tó lọ́n fi rán Annabi sallallahu alaihi wasallam ní pé Annabi ó dé bá wọn ará Mẹ̀dínà, wọn a máa gbàwẹ̀ ní ọjọ́ tá ń pè lọ́jọ́ káyókáyó yìí. Annabi wá lè ṣe tẹ́ ń gbàwẹ̀ ẹ̀yin Yahudi? Wọn, àà ọjọ́ yìí lọ́lọ́run la Annabi Musa, ọjọ́ yìí lọ́lọ́run ṣe báyìí fún Annabi báyìí. Annabi ní nahnu aula bí Musa minkum. Àwa lè yan Musa, ẹ̀yin kọ́. Annabi sallallahu alaihi wasallam ní kọ́dà bọ́ bá dọdún tí ń bọ̀, la asumanna tààsẹ̀. Ọjọ́ kẹwàá yìí nìkan kì í gbà, ń gbàjọ́ kẹwàá, ń tún gba ọjọ́ kẹsàn pẹ̀lú ẹ̀. Níbo wá ní káyókáyó ti dé? Torí náà ẹ dákun, irú ọjọ́ òní tí a wà yìí, bí wọ́n ti kà lọ́dún yìí, mo rò pé àwọn kan ka òní kún 10, àwọn kan sì ka òní kún 9. Gbogbo eléyìí téèyàn bá kànú méjèèjì kọ̀ láìfí. Ààwẹ̀ ẹjọ́ tí a ń sùn gan òun lọ́jọ́ kẹwàá. Annabi sallallahu alaihi wasallam wá já mọ̀ pé àwọn Yahudi bá wọn bá gbààwẹ̀ yìí, ọjọ́ kẹwàá nìkan ni wọ́n gbà. Bẹ́yìn ọba wá gbà tí tí yóò fi ní jọ bí àwẹ̀ Yahudi, lànàbí fi ní gbààwẹ̀ ẹjọ́ kan before rẹ̀. Bẹ́yìn ọba wá ráwẹ̀ ẹjọ́ kan gbà before rẹ̀, ó lè gbààwẹ̀ ẹjọ́ kan ní ẹ̀yìn rẹ̀. Bọ́ bá ti ṣe kan nú méjèèjì yìí, ó ti bá súnà nábì mu. Ìyẹn ni pé kìí ṣe pé rú àwẹ̀ Yahudi ọjọ́ Àṣúrà nìkan. Òun ló fi jẹ́ pé béèyàn bá gbààwẹ̀ lónìí, kó gbà ní ọ̀la. Inú kó ní ó jẹ́ 9 and 10 lọ́la, àbí kó jẹ́ 10 and 11. Béèyàn bá sì gbà tànánà, àjẹgbọ́gba 9, 10 and 11, kọ̀ láìfí náà. Torí pé Ànábì pilẹ̀ wí pé sallallahu alaihi wasallam, oṣù Muharramu láti bẹ̀rẹ̀ rẹ̀ dó parí rẹ̀, oṣù téèyàn máa fi gba àwẹ̀ ni. Another point tí ń fẹ́ clarify bí ni pé òní ni Saturday. Hadith Annabuwa Muhammad sallallahu alaihi wasallam nù Sunanu Tirmidhi, Annabi ní ẹ má gbààwẹ̀ ọjọ́ Sátidé o, àyàfẹ́ tí wọ́n bá ṣe lọ́ranyàn fún yín. Hadith Annabi sallallahu alaihi wasallam kìí wá takora wọn, àwa ní ká gbàgbọ́ yé rẹ̀. Annabuwa Muhammad sallallahu alaihi wasallam nínú Bukhari àti Muslim tó lágbàájú tó Tirmidhi lọ pẹ̀lú. An Abi Hurairah radiyallahu anhu. Abu Hurairah gbàdí ìwá lọ́dọ̀ Annabi, ó ní Annabi sallallahu alaihi wasallam ní ẹni kankan yíò gbọdọ̀ dáwẹ̀ ẹjọ́ Jímọ̀ gbà o. Àyàfi kó gbàjọ́ kan before Jímọ̀, àbí kó gbàjọ́ kan after Jùmọ̀. Ìjọ́ wo ni jọ́ kan after Jùmọ̀? Òdè ni. Annabi sallallahu alaihi wasallam wá wọlé bá Juwairiya bintul Harithi, ìyàwó Annabi sallallahu alaihi wasallam.
Ọjọ́ yìí jẹjọ́ Jímọ̀. Ànábì retí kí Juwairiya ó jẹun pẹ̀lú òun, Juwairiya lóhun gba ààwẹ̀. Ànábì ní asúmtì ams, sọ gbà àwẹ̀ lánàá? Ọlọ́run ọgbàwẹ̀. Àtọ̀sùmínà gádà, sọ gbààwẹ̀ ní ọ̀la? Ọlọ́run ọ̀la ní àwẹ̀ lọ́la. Ànábì ní fa áftírí, ya játò nínà. In bá ń tàbí rẹ̀ náà gbà wá mú lọ́dọ̀ Ànábì sọ̀rọ̀sọ́làm pé àìdáwẹ̀ Jímọ̀ gbà àfi ká gbàjọ́ kan before or ìjọ kan after. Ìjọ wo ni ìjọ kan after? Òun lọ́jọ́ kíni? Ó di méjì. Ẹlẹ́ẹ̀kẹta, Annabi sọ̀rọ̀sọ́làm ní nínú àwọn àwẹ̀ tọ́lọ̀ ń faramọ́ òun ni síyámù nàbí yìláì Dáúd, òun làwẹ̀ Annabi Dáúd alayhi salam. Annabi lẹ́ni ọba lágbára rẹ̀ kìí sí wọ̀, àwẹ̀ Annabi Ọlọ́run tọ́lọ̀ ń faramọ́ ni. Kana yasumu yawman wa yuftiru yawma. Bọ́bá gbààwẹ̀ ẹjọ́ kan, yóò jẹun jọ kan. Bọ́bá gbààwẹ̀ ẹjọ́ kan, yóò jẹ. Èyàn ó lè gbààwẹ̀ báyìí lọ́sẹ̀ méjì kó má gbà Sátidé. Kọ̀sọ́gbọ́n rẹ̀. Tọ bá gbà lónìí ní sí ọgbà Jímọ̀ lónìí, ọgbà Sátidé tọ̀sẹ̀. Nígbàtí ó bá fi yípo di Sátọ̀dé míì, Sátọ̀dé gbọ́dọ̀ bọ́ sí ọjọ́ ààwẹ̀. Gbogbo àwọn àhàdíìtà nẹ́bùwa Muhammad sallallahu alaihi wasallam nìyí. Hadithu Tirmidhi táwọn kan wá wọ́wọ́ mẹ́yìí, kí ni Imamu Tirmidhi tó gba hadithi wá gan? Wọ́n lá ẹnìkan mumi, wọ́n lẹ́nìkan ṣe kíni? Ẹni ó kú sódò. Tọ̀, ẹnìkan mumi yóò bí ẹni ó kú sí odò, ẹsẹ̀ honorable justice. Nínú súnánù Tirmidhi, ńgbàtí Tirmidhi gba hadithi wá, bí ìpọ́ mọ̀ pé yóò di controversy ńgbà tó wọ́n bá sí láyé mọ́. Alimamu Tirmidhi ní túnmà hadithi yìí ni pé yukra'u an yufrada yawma sabti bisiyam. Ó ní ta Nábì ń wí ni pé yàn gbọ́dọ̀ single out ọjọ́ Sátidé ké gbààwẹ̀ o. Li'anna al-yahuda kanat tu'azzimu yawma sabti. Toríjọ́ táwọn Yahudi mú lọ́jọ́ tọ́lọ́lá gẹ́gẹ́ ti mú Jímọ̀, òun lọ́jọ́ Sátidé. Kọmọ adábígbà tẹ́ ń bá wọn pọ́n ọjọ́ Sátidé wọn lé. Alimamu Tirmidhi ní tàbí ìfì ń wí ní. Alimamu Tirmidhi ló jẹ́ àmọ́pá Nẹ́bì ní ẹ má gbààwẹ̀ lọ́jọ́ Sátọ̀dé. Òun ló sì túnmọ̀ rẹ̀ yìí. Gbogbo àwọn alfa Ibn Hajar, Ibn Qudama àti gbogbo àwọn alfa tí wọ́n ti lọ báyìí làwọn náà ṣàlàyé pé ń tá kọ̀, tá Nẹ́bì kọ̀, òun ni kíyàn gbààwẹ̀ ọjọ́ Sátọ̀dé ní tìtorí kọjẹ́jọ́ Sátọ̀dé. Àmẹ́nìkan gbààwẹ̀ bọ̀, ọ wá bọ́ sí Sátọ̀dé. Àbọ́fẹ́ gbààwẹ̀ ẹjọ́ kan, ọjọ́ ń wá bọ́ sí Sátọ̀dé, kò sí nínú tí Olúwa kọ̀ tá Nẹ́bì kọ̀. Torí náà àwẹ̀ ọdún yìí, Àṣúrà ọdún yìí tó bọ́ sí Sátọ̀dé, kéèyàn gbà. Àmọ́ wá gbà bọ́ bá ti gbà, àjẹ́pọ̀ gbọ́dọ̀ gbààwẹ̀ lánàá, àbí kó gbà ní kíni? Kó gbààwẹ̀ ní ọ̀la. Wallahu ta'ala a'lam, wa sallallahu ala nabiyyina Muhammad wa alihi wa sahbihi.
Jazakumullahu khairan. Kọ́lọ̀mọ́ bá lè kẹlọ́n sàbáni san àwọn Sheikh wa lẹ́san. Nígbàtí a ń sọ̀rọ̀ lọ́wọ́ ní àwọn tí àwọn bàbá wa, àwọn Sheikh wa tí wọ́n jẹ́ chairman committee ní masalasi Ọ̀gbàrá níbí, ni wọ́n wọlé. Abẹ́lọ́wọ̀n ọba àlekíọ́lá kí ó má sàbáni san wọ́n lẹ́san. Àwọn Sheikh wa Abdulrazak Abdulaziz, aha, Abdulrazak ni, Allah akbar. Abẹ́lọ́wọ̀n ọba àlekíọ́lá kó má sàbáni san yín lẹ́san dáadáa. Eléyìí tẹ́yìn náà wá gbọ́ ìkọlọ̀ má fi ṣe ìbánilẹ́jọ́ aburú fún yín, kó má sàṣẹ́ ní ìbánilẹ́jọ́ dáadáa fún yín ni. Lábẹ́ bẹ́ẹ̀, àgbo àwa tí a wà ní agbègbè Ìkòròdú ní Central Mosque Ọ̀gbàrá ń bí, halqa a máa wáyé ní gbogbo ọjọ́ Saturday, eléyìí tí àwọn àfáà máa ń bá wa sọ ọ̀rọ̀ Ọlọ́run ọba àlékiọlá. Ìgbàláyè ń bẹ fún wa káwa máa béèrè àwọn béèrè ní ẹ̀yìn sọ̀látùl asri. Bàbá ti kí asri tán ní 4:30 ní máa bẹ̀rẹ̀ títí di 6:30 lágbára Ọlọ́run ọba àlékiọlá ní ibi bíbá yìí. Kọ́lọ́run ọba àlékiọlá kó má sàbá ní san àwọn elétò náà ní ẹ̀san dáadáa.
Now, inshallah, ètò yìí, àwọn ìmáàmù fẹ́ ṣe vote of thanks.
Adhan, adhan.